Mi ni Comrade Olúwaṣẹ́gun Ìdòwú.
Kí ló ṣẹlẹ̀?
Mo jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ Police Watch ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo sì jẹ́ ọmọ ìgbìmọ̀ pàtàkì tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé kalẹ̀ láti rí sí ọ̀rọ̀ ìpakúpa àwọn ọlọ́pàá, bí wọ́n ṣe ń pa aráàlú.
Kí ló gbé yín jáde lọ́sàn-án?
Lónìí, a jáde nítorí pé ọ̀kan nínú àwọn ọmọ wa, wọ́n tún ti pa, àwọn ọlọ́pàá pa á ní ọjọ́ Sunday tó kọjá. Ni wọ́n wà níwájú ilé wọn ní bí aago 12:30 ni àwọn ọlọ́pàá lọ síbẹ̀. Wọ́n yìnbọn fún òun lẹ́sẹ̀, wọ́n sì kó àwọn yòókù, wọ́n kó wọn lọ sí station. Ṣùgbọ́n látijọ́ yẹn, wọ́n release kan nínú àwọn tí wọ́n kó lọ sí station. A sì ń béèrè béèrè lọ́wọ́ wọn, níbo ni ẹni tẹ́ yìnbọn fún lẹ́sẹ̀ wà? Wọ́n láwọn ò mọbi tó wà. Ó wá yà wá lẹ́nu pé lẹ́yìn ìgbà tí kọmíṣánná wa Olókódé tó ti sọ wípé òun ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó wá jáde láàárọ̀ yìí láti sọ pé ọmọ yìí, Abíọ́lá Àfọlábí, pé ó ti kú. Ìdí nìyí tí a fi wà níta. Ǹjẹ́ tí ẹ bá jẹ́ rí àwọn mọ̀lẹ́bí Abíọ́lá láàárọ̀ yìí, tó yẹ pé ẹnu wa ni wọ́n ti gbọ́ pé ọmọ wọn ti kú, ǹjẹ́ bá rí bí wọ́n ṣe faraya tó, wọ́n faraya yánnayànna. Ìdí tí àwa náà fi jáde lẹ́nu nìyẹn o, wípé èyí ò gbọ́dọ̀ dúró. A sì wá ń sọ wípé kọmíṣánná wa Ọláwálé Olókódé, àfẹ́mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Àsìkò rẹ̀ ti tó kí wọ́n bá wa gbé e kúrò, kí wọ́n gbé ẹlòmíì tó nífẹ̀ẹ́ sí ìdájọ́ òdodo, kí wọ́n bá wa gbé wa. Ìdí tí a fẹ́ nu òun ni àfi wá ń tàbí lónìí.
Ayọ̀dèjì Ológun orúkọ mi.
Kí ló fa jíjáde lọ́sàn-án èní?
Ohun tó fa jíjáde sí ìgboro lọ́sẹ̀ yìí, ohun tó ti ń ṣẹlẹ̀ tẹ̀léra tẹ̀léra ṣáájú ìyàkó yìí ni. Ṣùgbọ́n lẹ́yìn gangan la sọ pé òṣùwọ̀n ẹ̀ tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá lọ́ṣun òní ní òṣùwọ̀n ẹ̀ kún. Láti bí ọdún kan sẹ́yìn ni wọ́n ti ń pa àwọn ará ìlú nígbàkúgbà láì nídìí. Bí oṣù mélòó kan sẹ́yìn, àwọn ọlọ́pàá pa ẹ̀ tó ń wa mọ́tò tó fi ń gbẹ́ ilẹ̀ fómi tágbé ní drilling machine. Wọ́n pa láì nídìí. Títí di bá ṣe sọ̀rọ̀ yìí, kò tí ì sí tí ọlọ́pàá ṣe sọ pé ẹni báyìí ló wà nídìí ẹ̀. Ọmọ kan náà tó gun ọ̀kadà, ọmọ ọba Ìrágbìjì ni, ó gun ọ̀kadà lókè ní tí wọ́n yìnbọn pa. Títí di bá ṣe sọ̀rọ̀ dé, gbogbo ariwo tá a ti pa, wọn ò fojú ọlọ́pàá tó pa léde. Bí ọjọ́ bí oṣù mélòó kan sẹ́yìn, wọ́n kó àwọn ọ̀dọ́ mẹ́ta kan lọ sí Iléṣà níbi tó ti wọ́n lọ fún wọn pamọ́ fún wọn láti máa jẹ́jọ́. Àwọn ọlọ́pàá pa wọ́n lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, wọ́n sì parọ́ mọ́ àwọn aráàlú pé ṣe ni wọ́n dojú ìjà kọ àwọn. Ṣùgbọ́n ní ọjọ́ Sunday mọ́jú Monday, níbi aago 1 òru, wọ́n lọ ilé àwọn ọ̀dọ́mọkùnrin tá a torí tiwọn ṣe ìwọ́de lẹ́nìí. Wọ́n bá àwọn méjèèjì ńlé pẹ̀lú girlfriend wọn, ọ̀rẹ́bìnrin wọn méjì. Wọ́n yìnbọn pàkánnu wọn, wọ́n mú àwọn méjì lọ. Nígbà méjì tí wọ́n mú lọ, èyí tó jẹ́ obìnrin nínú wọn, wọ́n fi lẹ̀ láàárọ̀ Monday. Láti jọ Monday láti ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá pé ẹni tẹ́ ẹ yìnbọn fún, tẹ́ ẹ gbé lọ, ó kú ni o, ó yè ni o, ibo ló wà? Wọ́n láwọn ò mọ̀. Láti jọ Monday tí tó fi di èní Friday. Gbàtọ́ wá rí i pé àwọn èèyàn ti ń kóra wọn jọ, tó ti ń béèrè pé a fẹ́ mọ tó ṣẹlẹ̀ sí, wọ́n wá jí, wọ́n lọ kọ ìwé pé àwọn ọmọ tí ẹni táwọn yìnbọn pa àtàwọn yòókù pé adigunjalè ni. À ń fi lọ́lẹ̀ báyìí pé àwọn ọmọ méjèèjì yóò kì í ṣe adigunjalè o, ọmọ ìlú tó ṣe déédéé ni wọ́n. Ọlọ́pàá pa ọlọ́pàá wọn ni wọ́n níṣẹ́ wọn lọ́wọ́, wọ́n pa wọ́n. Ṣùgbọ́n láti di pé wọ́n dọwọ́ bo àṣedéédéé wọn, wọ́n ṣe kúrò mọ́ pé adigunjalè ni wọ́n. Àwọn nǹkan tá a fi ń béèrè ni pé kí ọ̀gá ọlọ́pàá pátá lórílẹ̀‐èdè yìí àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n rí i pé wọ́n gbé ọ̀gá ọlọ́pàá CP Olókòdé kúrò ní orí stéètì fún wa. Àfẹ́mọ́ ètò ṣe ìtó ó láti dé ọmọdé àtàgbà ìlú yìí, wọ́n gbúdọ̀ wà ní.
Yín.
Orúkọ mi ni Ibrahim Babatunde.
Bọ̀ nǹkan táwọn ọlọ́pàá sọ ni pé olè ni Bíọ́lá ló yẹ káwọn.
Bíọ́lá ò kì í ṣe olè, ṣẹ́ ń gbọ́ mi? Tàṣàlẹ̀ tí ò mọ Bíọ́lá lóṣogbo yìí. Ìfà àwọn ọlọ́pàá tó ń sọ̀rọ̀ yìí gan, ó mú ayẹyẹ bíi ẹ̀gbọ́n, torí pé ọmọ ọlọ́pàá ni òun náà. So bọ̀ ìjọ tí issue yẹn máa ṣẹlẹ̀, Matthew Ọláyà Ibrahim lóyún àti Bíọ́lá ọ̀rẹ́ ni wọ́n, 5 and 6 làwọn méjì. So a lè pè wọ́n ní gẹ́gẹ́ bíi family, Haúsá Yorùbá làwọn méjì. So níjọ́ yẹn, ó lọ ṣọ́ọ̀bù Matthew, wọ́n jọ wà, wọ́n wà níjọ́ Sunday báwọn lọ relax ṣọ́ọ̀bù Matthew bíbá yìí. Wọ́n dẹ̀ nígbà tó di bíi 12:30, wọ́n wà lé Bíọ́lá, ní wọ́n lé Matthew, wọ́n náà jẹ ìbí ara ìsọ̀ Indomie. So wọ́n náà ọlọ́pàá yẹn dẹ̀ dé, wọ́n dẹ̀ wọlé dá mi wọ́n àwọn kan tó ṣe, wọ́n sàlá yin Bíọ́lá. Ẹ̀yìn ìgbà là ń gbọ́ wọn ò release òkú Bíọ́lá látijọ́ Monday. Àwọn Bíọ́lá ti kú, wọ́n ló wà lọ́sítà, wọ́n ní kò sí lọ́dọ̀ àwọn, wọ́n ló sá lọ, wọ́n sàn sọ different excuses. Èyí náà sọ pé Bíọ́lá àwọn làwọn pa Bíọ́lá náà sì jẹ́wọ́ lẹ́nu. Wọ́n ní armed robber ni àwọn èrò kì í ṣe armed robber. Wọ́n ní wọ́n bá sọ sójà ń bẹ, ẹni yẹn ò bá sọ sójà ń bẹ bí camo bíi vest máa ń wọ̀ ẹ̀nà bá ń bẹ̀, camo vest máa ń wọ̀. Wọ́n náà ló bá ID card, kò sí ID card sójà nǹkan tán bá lọ́wọ́ ẹ̀. Kì í ṣe sójà, àwọn ò gbọ́ rí pé sójà ni, fún technician la mọ̀ sí. Ẹ ẹ nǹkan ṣe investigation kán lọ wádìí gbogbo ọláyà pátápátá, kán gbé fọ́tò ẹ̀ lọ bẹ̀, àwọn ẹ̀ máa jẹ́rìí sí. Kò ṣe sójà, kò ṣe anything ẹgẹ́ tí wọ́n kán lọ wádìí sí. Phone technician, ó lè popular gbogbo Òṣogbo yìí.
Kí lẹ wá fẹ́ báyìí?
A fẹ́ justice ní sáà o.
Ìwà fẹ́ justice wọ́n mọ sọ ọmọ mi ẹ̀ gan ọmọ àfà láti north. Ọlọ́run máa ń gbọ́ torí ọ̀rọ̀ yẹn tí wọ́n kàn pa ọmọ kékeré tó pa for nothing, àwọn tí ò tí ì bímọ.